الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد، akí Ọlọ́run ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó ṣe Ìsìlámù lólórí gbogbo ẹ̀sìn, lẹ́sìn tí Ọlọ́run ọba yọ́nú sí, tó sì lóun ò ní gbẹ̀sìn kan lọ́dọ̀ ẹnìkan lálìkìyàmà bí kì í bá ṣe Islam. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba náà tó ṣẹ̀ṣà tiwa láàrin àwọn ẹ̀dá rẹ̀ wípé kí Ìsìlámù kó máa jẹ́sìn wa. Ọlọ́run ọba kó fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀sìn wa, kó má jẹ́ ọ̀tá wa àkọ́kọ́ àṣetánì, kó kọ́ di wa láti lè sin Ọlọ́run ọba bó ti ṣe yẹ. Atọ̀rọ̀ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba gbé Ìsìlámù lé lọ́wọ́, tó ní kó fi wá jíṣẹ́ fún gbogbo àgbálá ayé, tí ò fi ránṣẹ́ síjọ kan lọ́tọ̀, kò ṣe ní òjíṣẹ́ àwọn Lárúbáwá lọ́tọ̀, ó ṣe ní òjíṣẹ́ gbogbo àgbálá ayé. Ó wá fún ní Alukur'ani wípé òun ni kó máa jẹ́ mújísà tí Ọlọ́run ọba lérí ilẹ̀, kó máa jẹ́ mújísà tó fi fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó máa wá jẹ́ mújísà tálíkì àwọn ọmọ ò fi dé, tí ò sí nǹkan kan tó lè kojú alukur'ani, tó jẹ́ pé táwa mùsùlùmí tá a bá di alukur'ani mú bó ti ṣe yẹ, bí Ọlọ́run ọba ti ṣe ní àlò àríṣe láyé, ọ̀rọ̀ wa yóò kún rẹ́gí, á ní lọ síwájú nínú iṣẹ́ wa, á rọ̀wọ́ mu lórí ohunkóhun tá a bá ń dáwọ́lé, á sì máa ga, á máa ga, á máa ròkè ní. Àmọ́ wa mùsùlùmí àmọ́ Alukurani bó ti ṣe yẹ. Ọlọ́run bá ti parí ọ̀rọ̀ wa, antumul a'launa in kuntum mu'minin, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ́ jẹ́ ní gíga nígbà tí ìmánì yín bá fẹsẹ̀ rinlẹ̀. Akíra wa nílé lóko wípé a kú ewu ọdún, ọdún léyà, ọdún ẹran, ọdún ńlá, ọdún tí Ọlọ́run ọba tó fi kẹ́ àlùmọ̀ nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi hàn yé wípé ẹ̀sìn tòun lè yí, gbogbo ohun tí wọ́n bá máa ṣe ń bẹ̀ ìjọsìn ni ó máa jẹ́ fún un. Àyà, àwọn àyà nú Alukur'ani tí Ọlọ́run bá fi pìtàn ọdún léyà yìí fún wa, òun la fẹ́ jọ mẹ́nu bà lónìí. Òun ni a fẹ́ ṣe tẹ̀fùsírì rẹ̀, la fẹ́ tún fún wa ká bàa lè jọ lo àsìkò yìí nínú Alukur'ani.
Ká bá lè jọ lo, ká bá lè jọ ṣe ìrántí Anabi Ibrahim àti ọmọ rẹ̀ Anabi Ismail tí Ọlọ́wọ́n bá fi wọ́n fi ṣe ìpìlẹ̀ ọdún iléyá. Ǹjẹ́ tẹ̀fsíìrì wa lónìí yóò lọ lérí àwọn àyà tí ń jẹ́ ìpìlẹ̀ ọdún iléyá. Èyí ẹ̀rí nínú súrátì Sọ́fàt láti àyà 100 lọ àyà 112. Àwọn ibi tí a mẹ́nu bà nù ni. Bó fẹ́ bó jẹ́ sí wípé àwọn àyà yìí ń bẹ láàrin àwọn àyà tí Ọlọ́wọ́n ọba tó fi pìtàn Anabi Ibrahim fún wa nínú súrátì Sọ́fàt. Ìtàn Anabi Ibrahim ó wá lọ́pọ̀lọpọ̀ ayé nínú Alukur'ani, àmọ́ bọ́lọ́wọ́n ọba ṣe wá gbé kalẹ̀ nínú súrátì Sọ́fàtì, ó mú apá kan nínú ìtàn Anabi Ibrahim àti Nàmúrúdù àti bí wọ́n ṣe gbìyànjú láti jù ú sínú iná, àti bó lànàbí Ibrahim bó ṣe tò ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn aráàlú rẹ̀ láti fi ìjẹ́ kan ṣọ Ọlọ́wọ́n ọba fi hàn wọ́n látara ìjọsìn wọn tí wọ́n ń sìn, látara àwọn òòṣà wọn tí wọ́n ń sìn. Gbogbo òye làákàyè tí Ọlọ́wọ́n bá fi fún Ànábì Ibrahim tó fi já sí wípé ó lọ dé àwọn òòṣà wọn, ó fọ́ àwọn òòṣà yìí. Gbogbo èyí ni àyà yìí ló ṣàlàyé fún wa. Ń já sí wípé tó o bá ṣí súrátì Sọfat láti àyà 183, 83, 83, tó o bá ti lọ mú un láti ibẹ̀ nínú súrátì Sọfàtì, wàá rí i pé Ọlọ́wọ́n bá ń sọ wípé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, wa inna min shi'atihi la Ibrahim idh jaa rabbahu biqalbin salim. Èyí àyà méjèèjì ó ní Ọlọ́wọ́n ọba ló fi ṣe introduction, ló fi ṣe ọ̀nà àbáwọlé fún ìtàn Anabi Ibrahim. Abẹ́ ẹ̀rọ lọ́wọ́n ọba wá tú gbogbo ọ̀rọ̀ yòókù tó fẹ́ tú nípa Anabi Ibrahim sí nínú sóra yìí. Ẹ máa jẹ́ àgbàgbé wípé Ọlọ́wọ́n ọba ó ti yin Anabi Ibrahim lẹ́yìn tí òyìn fẹ́ lè yin ẹnìkan nínú ẹ̀yìn bẹ́ẹ̀ ní gbogbo àwọn àyè tọ́lọ́wọ́n ọba ti sọ̀rọ̀ nípa Anabi Ibrahim, dépò pé nínú àyà ti Nájímù tọ́lọ́wọ́n bá fẹ́ sọ̀rọ̀ kan Anabi Ibrahim, kí ló wí? Wa Ibrahim alladhi waffa. Anabi Ibrahim ròyìn tá a lè fi ròyìn ẹ̀ léyìí tí ó péye nínú ròyìn ní wípé gbogbo ohun tá a ní ó ṣe ló ṣe láṣẹ pé ló ṣe ló yanjú, àṣeyanjú la fi ni a fi fún Ànábì Ibrahim. Ń jásí pé tẹ́nìkan bá ń bẹ láyé tá a lè máa pe ní adéyanjú, Ànábì Ibrahim ni, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe pè ní Alukur'ani, wa Ibrahim alladhi wàfà wàfà, ó ṣe gbogbo ẹ̀ fínífíní, ó ṣe tó yanjú tí Ọlọ́run ọba náà fóńtẹ̀ sí tó fẹ́ rí sí wípé áá eléyìí yàtọ̀ ní gbogbo àwọn ànábì mi. Ǹjẹ́ nínú àwọn ìtàn tí Ọlọ́run ọba pa fún wa nípa rẹ̀, ó wá mú ojúlówó méjì nínú ẹ̀ wá nínú sóràtì Sọfàtì yìí. Àmọ́ kí ló fi bẹ̀rẹ̀ gbogbo ẹ̀? Èyí tó jẹ́ ìpìlẹ̀ ìjọmọ ènìyàn ló gidi ọmọ ènìyàn láyé téèyàn fi ń jẹ́ ní gidi níwájú Ọlọ́run, téèyàn fi ń ṣe ẹ̀sìn tí ń rí ṣe, tí ń dẹni tọ́lọ́wọ́n bá yọ́nú sí, òun lọ́lọ́wọ́n bá fi gbé ọ̀rọ̀ ló fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní.
Òun náà ló sì fi yin Ànábì Ibrahim. Ń já sí pé gbogbo ohun tá a fẹ́ sọ níbí lónìí nínú ìtàn tá a fẹ́ pa lára Ànábì Ibrahim, eré tó dúró sínú. Tirẹ̀ náà tó o bá sì wá ṣiṣẹ́ láyé, kó o fi túnbẹ̀ ṣe, kó fi já sí wípé ìrẹ náà ìròyìn rẹ ó dá láàrin ni ó mọ̀ tí rí nǹkan kan ṣe. Kí lọ́wọ́ bá ń sọ fún wa nípa Ànábì Ibrahim? Ó ní idh jaa rabbahu bi qalbin salim. Ọlọ́wọ́n bá ní Ànábì Ibrahim yìí, ẹ jẹ́ ń sọ pàtàn rẹ̀ fún yín, ẹ jẹ́ ń sọ̀rọ̀ ọ̀kan fún yín nípa rẹ̀ léyìí tó yanjú nínú ọ̀rọ̀ ẹ̀, tó já sí wípé òun la fi gbé e sípò, la fi sọ́dẹni gíga. Òun ni wípé jaa rabbahu bi qalbin salim. Ẹran tí bánàbí Ibrahim ṣe wá bọ́ ọlọ́wọ́n ọba rẹ̀, wá bọ́ ọlọ́wọ́n ọba rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú ọkàn kan. Irúfẹ́ ọkàn wo wá ní? Sẹ̀límù, ọkàn tó lálàáfíà. Ọlọ́wọ́n ọba sọ wípé jaa rabbahu bil qalbi salim, ó wá bọ́ ọlọ́wọ́n ọba rẹ̀ pẹ̀lú ọkàn tó lálàáfíà tó ti rárá, kò fún ní alifu alam, bi qalbin, pẹ̀lú ọkàn kan, sẹ̀límì, ọkàn tálàáfíà tó, wazinu fàáìlì ọlọ́wọ́n bá fi fún lérí wípé sífà mùsàbáhà ní ẹni tó lẹ́mọ́ ni, kìí ṣe pé ìlàlàáfíà ọkàn rẹ̀ ẹni tó lọ mú láti ibì kan ni tí wọ́n ń gbìyànjú rẹ̀, tí wọ́n ń gbìyànjú rẹ̀, ẹni tá a ṣe ládàámọ́ fún ni, kìí ṣe pé lónìí yóò lálàáfíà, yóò wá dọ̀la kò ní lálàáfíà. Ẹni tálàáfíà rẹ̀ tó ti dúró pọ̀nbélé lérí rẹ̀ ni, lérí wípé gbogbo ohun tó o bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, tọkàn rẹ̀ ò bá ti dá lérí ẹ̀, tálàáfíà ò bá ti máa bẹ pẹ̀lọ́kàn rẹ̀, kò síbi tó o fẹ́ fi dé, kò sọ ẹ̀san tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ sí wípé Ọlọ́run bá fi ń yé wa níyì wípé Ànábì Ibrahim nínú ìkíláàsì kò sẹ́ni bá dépò pé Ọlọ́run bá tó ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé tí ó bá ṣàṣàlátù kó máa tọ ọlọ́dọ̀ Ọlọ́run wípé ìrẹ́ Ọlọ́run ọba, irú àlùbáríkà tó fún Ànábì Ibrahim ní ó bùn mí, irú kẹ́ tó ṣe fún Ànábì Ibrahim ní ó ṣe fún mi. Wa atainahu fi dunya hasanatan wa innahu fil akhirati lamina salihin. Ànábì Ibrahim Ọlọ́run ọba ní iṣẹ́ rẹ̀, gbogbo tí ń jó oore tá ní láyé àfún Ànábì Ibrahim, tó bá dàlù kìyàmà ẹ̀rí nínú àwọn ẹni rẹ̀ ni ó máa bẹ̀. Lérí wípé jaa rabbahu bi qalbin salim. Tìrẹ náà tó bá wá ń fẹ́ oore láyé ní, tó bá wá ń fẹ́ kọ́rọ̀ rẹ kó yanjú láyé ní, tó bá ń fẹ́ kọ́lọ́wọ́n bá kó kún ọ nínú gbogbo ohunkóhun tó o bá fẹ́ máa dáwọ́lé, jẹ́ kọ́kàn rẹ kó mọ́. Má máa bẹnu ẹni táwọn èèyàn máa bẹ̀rù wípé ọ̀tọ̀ lè jókòó sọ fún wa nísìnyí, ọ̀tọ̀ lè jókòó máa ṣe tó bá dẹ̀yìn. Ìgbésẹ̀ rẹ̀ òkúkú yé wa, àkúkú mọ kí ní bẹlẹ́mì rẹ̀. Ìjẹ́ tọ́rọ̀ rẹ bá ti ń di wípé àkúkú mọ kí ní bẹlẹ́mì rẹ̀, ń já sí pé ọkàn rẹ̀ kò mọ́nu ni. Àfi tó bá gbọ́n àwọn jìbìtì ní bá ń sọ bẹ́ẹ̀, táwọn ènìyàn náà bá tún wá ń sọ bẹ́ẹ̀ sí ọ, ọ̀rọ̀ rẹ̀ ó ní ìjà ṣe àwònù. Ǹjẹ́ ń tẹ́lẹ̀ Ibrahim fi borí ọkàn rẹ̀ ni? Aláfíà tí ń bẹ nínú ọkàn ni, ìkìláàsù tí ń bẹ nínú ọkàn ni, ìgbàfọlọ́wọ́n ọba nígbà pọ́nbélé lérí sùúrù, lérí ìtẹ̀lé ìlànà Ọlọ́run. Ǹjẹ́ lérí ìbọ́kàn rẹ̀ ṣe mọ́, Ọlọ́run ọba kọ́kọ́ pàtàn kan àfẹ́ lọ léyìí ní lérí eléyìí ń ìyẹn ní qala li abihi wa qawmihi madha ta'budun. Ìyẹn àlàyé ọ̀rọ̀ tó wá láàrin òun àti bàbá rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ léyìí ń tó fi wá parí síbi wípé wọ́n gbé jù sínú iná, wọ́n kọ́ ilé iná kalẹ̀, nítorí pé Ọlọ́run bá sọ níbi ìparí àyà ni ní àyà 97, kí ni Nàmúrúdù sọ? Ibùnú lahu bunyanan, ẹ̀kọ́ ilé ńlá gan tí ó já sí wípé iná ni gbogbo ilé náà látòkè délẹ̀, Iná tí a gbé kalẹ̀ lérí ní gbígbé kalẹ̀ ilé lódìdí. Ẹ bá ń kọ́ fa àlékún fil jahim, ẹgbẹ́ jù sínú náà ni ní tí wọ́n ṣe ni. Ọmọ kí ni Ọlọ́run bá ní faradu bí kaidan, wọ́n pètè kan kalẹ̀ tí wọ́n fẹ́ fètè ni fìbá ti Ibrahim jẹ́, fífi fẹsẹ̀ tẹ ìpè ìsìlámù mọ́lẹ̀, ìparí kí wọ́n á parẹ́ ìsìlámù lérí ànábì Ibrahim. Ọlọ́run bá ní fajalna humu li asfali. Èyí kò máa jẹ́ kọ́ fún gbogbo ẹni tó bá ti ní ìsìlámù lòún fẹ́ yàn lọ́tà, àbáwọn mùsùlùmí lòún fẹ́ yàn lọ́tà, àbáwọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run ọba lòún fẹ́ yàn lọ́tà, kó o mọ̀ wípé bóun bá jẹ́ ní gíga òun dẹni ilẹ̀ látijọ́ náà nìní. Èyí ò ní kọ́ńdà aradu bihi kaidan fajalnahumul asfalin. Wọ́n pète pèrò ṣeré ànábì Ibrahim láti fi ṣẹ̀kọ́ fún gbogbo ẹni tí ó bá máa sọ̀rọ̀ sóòṣà sẹ́bọ̀ wọn. Tá a bá ti jó níná, ìtàn rẹ̀ yóò wá gbalẹ̀ ayé káàkiri. Ọlọ́wọ́n bá ní ètò èyí tẹ̀yìn rò ní ni àwọn wà fi wá yé yín wípé ẹ̀yin lẹ́dẹ̀ ní ilẹ̀, ẹ̀yin láàfi ṣẹ̀kọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ máa dojú kọ ìsìláàmù, tó fẹ́ máa sọ wípé òun fẹ́ bà ìsìláàmù jẹ́, àfihàn fi ṣẹ̀kọ́ fún wọn bó ṣe jẹ́ nu ni. Lẹ́yìn tí Anábì Ibrahim tí wọ́n gbé jù síná, tí ọlọ́wọ́n bá ní jáde pẹ̀lú rọrùn, iná kò lè kàn, àwa là ń pàṣẹ fún náà, àwa là dá. Ìgbà tá a bá sọ fún náà pé kó jò ní ó jò, tá a bá ní kò ní í jò kò lè jò, nítorí wípé ẹ̀dá kọ̀ọ̀kan tá a dá sílé ayé tá a ní ìrẹ́ máa ṣe báyìí, àṣẹ wa ló fi ń ṣe. Ǹjẹ́ pẹ̀lú Ọlọ́run kò sí nǹkan kan tí ń jẹ́ pé kò lè ṣe, kò lè ṣe, kò síbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá bá tì ní kún fáyẹ̀ kúnú, innama amruhu idha arada shay'an an yaqula lahu kún fayakun. Máa rí bẹ́ẹ̀, ìta sì dojú ọ̀rọ̀ nìkan yóò sì mọ̀ rí bọ́lọ́wọ́n bá ti ṣe wí, nítorí Ọlọ́wọ́n bá ló ṣẹ̀dá rẹ̀, Ọlọ́wọ́n bá ló mọ tí ń mú un ṣiṣẹ́, yóò wà ní kí n tí mú un ṣiṣẹ́ nì kó má ṣiṣẹ́. Òun lọ̀rọ̀ náà ńgbà àwọn ti dá wọn lójú pé n ta mọ̀ pé náà ń ṣe ń jó ni ni ẹni tó sì ní iná ní ìrẹ́ náà lónìí mọ́ ju ẹnìkan ò ní Ibrahim jó, kò sì jó. Ǹjẹ́ ìgbà tí Ibrahim wà wọlé tó wọ̀nà, ó sọ bàbá rẹ̀ kalẹ̀ mọ́, bàbá rẹ̀ sọ fún wípé alárìbùnà ń tẹ́ alẹ́ àti Ibrahim láyé lam tantahi la'arjumannaka wahjurni maliya. Ó yá jìnnà sí mi díẹ̀, ẹ̀mi ò fẹ́ rí ọ nítòsí mi, mi ò fẹ́ kọ́ ọmọ ọbẹ̀ ní sàkání mi pẹ̀lú ohun tó gbé dání. Kí ni Ibrahim sọ fún bàbá rẹ̀? Salamun alayka sa'astaghfiru laka rabbi innahu kana bi hafiya wa a'tazilukum wa ma tad'una min dunillahi wa ad'u rabbi asa alla akuna bi du'ai rabbi shaqiya. Àwọn Ibrahim sọ fún bàbá rẹ̀ pé bàbá mi, salamun alayka, tọ́ mi yọ̀ǹda rẹ̀, èmi ò mọ̀ bá tèmi lọ, ó ti ní kí mọ́jì kí òun ò fẹ́ rí mi ní sàkání tòun mọ́, èmi náà sì ní wá rọ́ọ̀ṣì rẹ mọ́, mi ò ní dúró ń sàkání rẹ̀, ìwà á yẹra fún ọ àti gbogbo ohun tẹ́ ń sìn, wàá dín wọn bí máa lọ ṣèjọ́sìn fọlọ́wọ́n bá mi. Àṣà alákùnrin mi dùn rabbi shaqiya falamma tazalahum. Nígbà tí Anábì Ibrahim tó wá yẹra fún wọn, tó kò ń di òòṣà, tó kò ń di ìwà àbàjẹ́ tí wọ́n ń sìn, tó wá dojú kọ lọ́wọ́ ọba rẹ̀ nísìn, ọ̀nà náà bàbá ṣàlàyé rẹ̀ fún wa níbí. Wa qala inni dhahibun ila rabbi sayahdin. Ànábì Ibrahim ìmẹ̀ pẹ̀lú bàbá rẹ̀ tẹ́lẹ̀, ìmẹ̀ pẹ̀lú gbogbo ẹbí, gbogbo fámìlì rẹ̀ ni wọ́n jọ ń gbé, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ ni wọ́n jọ ń ṣẹ̀mí, ni wọ́n jọ ń lọ, ni wọ́n jọ ń bọ̀. Kò jẹ́ kí Ànábì Ibrahim kó fíìlì àìséyàn pẹ̀lú rẹ̀. Bó bá fẹ́ ṣe nǹkan, ìràwọ̀ ẹnìkan bá ṣe, bó bá fẹ́ gbá bọ́ọ̀rẹ́ ẹnìkan bá gbé, bó fẹ́ lọ bìkan ráwọn èèyàn bá lọ bẹ̀, pẹ̀lú pé wọ́n jẹ́ kèfèrí, pẹ̀lú wọ́n jẹ́ ẹlẹ́bọ. Ànábì Ibrahim ò sọ pé ìgbà tí bàbá mi ti jẹ́ ẹlẹ́bọ, mi ò fẹ́ rí sójúmọ́ rárá. Ẹ̀sìn Ló yà wá, ìjọ́mọ̀ ènìyàn kò yà wá, àjọṣepọ̀ wa kò dàrú. Tọ́ Ànábì Ibrahim, ẹ̀tọ́ bàbá sọmọ màá fún ọ bó ti ṣe yẹ. Ànábì Ibrahim wá ń ṣe bẹ́ẹ̀ títí ńgbà wá di wípé bàbá ní ẹ mo yọ̀ǹda rẹ, mi ò fẹ́ rẹ ń tòsí mi mọ́. Ànábì Ibrahim wá di wípé ó ní ìrẹ́ Ọlọ́run, inni muhajirun ila rabbi. Tọ́ ìrẹ́ Ọlọ́run, ó tó gẹ́ aláti ṣe jíra láti kò ní ibi tá à ń bẹ̀ yìí ká tún mọ́nà mi lọ. Tó nígbà tí Ànábì Ibrahim wá dojú kọ Sham tó wá ń lọ, ó ń sọ fọlọ́run wípé qala inni dhahibun ila rabbi. Ìrẹ́ Ọlọ́run, ọ̀dọ̀ rẹ ni mò ń dojú kọ, ibo ni mò ń lọ mi ò mọ̀, àmọ́ mo mọ̀ pé rẹ̀ ló láyé, rẹ̀ ló máa yẹ kọ̀ọ̀kan, rẹ̀ ló mọ ibi tí màá sọ̀ kalẹ̀ sí. Ó dá mi lójú wípé wàá fọ̀nà mọ̀ mí. Wàyí ìsìn dáná Ibrahim tó wá dòun nìkan, kókó kókó ẹnìkan ò sí pẹ̀lú ẹgbẹ́ bá ṣe Lúùtù ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àti ìyàwó rẹ̀ Sáárà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà nù ní. Torí Ọlọ́run tí wọ́n wípé fa amana lahu Lúùtù, Lúùtù nìkan ṣoṣo ló gbà fún Ànábì Ibrahim nínú àwọn fámìlì rẹ̀. Ǹjẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá lọ báyìí? Ìsìn Ànábì Ibrahim wá wò, ah, mo ní bùkátà nǹkan báyìí, mo ní bùkátà nǹkan báyìí, ta ni wàá ràn mí lọ́wọ́, ta ni wàá kún mi lọ́wọ́? Kò sẹ́nìkan tí ń bá jáde mọ́, kò sẹ́nìkan tí máa ránṣẹ́ mọ́, èmi nìkan ò lè dá gbogbo nǹkan ṣe. Ah, ìsìn Ànábì Ibrahim wá fíìlì wípé òun nídìí ọmọ, òun nídìí kíni, òun nídìí ọmọ tí ó bá òun ṣiṣẹ́. Iṣẹ́ yìí èmi nìkan ò lè dá ṣe. Ah, ìrẹ́ Ọlọ́run, mo ti mọṣẹ́ tó ní í ṣe, mo ti mọ bí ń ṣe ṣe, àmọ́ èmi nìkan ò lè dáṣẹ́ ṣe. Nídìí báyìí, Rabbi habuli mina salihin. Àyà 100 nínú Suratu Safat nínú ibi títàn wá ti bẹ̀rẹ̀ nù ni. Ànábì Ibrahim wá ń sọ fọlọ́n wípé Rabbi, ìrẹ́ ọba mi, ìrẹ́ olúwa mi. Lọ́dọ̀ àwọn afọ́nbàlágà tó bá wò ó rí wípé Ọlọ́run ọba ní múnádá, ìyẹn fáwọn ọmọ kéwú, fáwọn ọmọ kéwú lè yíhun. Wá rí wípé Rabbi ní múnádá, Ọlọ́run ọba rẹ̀ yá òní dá òkú níbẹ̀. Mùdọ́fù ilayhi ti Rabbi, Ọlọ́run tó yẹ yíhun náà kó. Ó wá fẹ́ sọ lérí wípé ìrẹ́ ọba mi, mi ò fẹ́ gàgá kan láàrin mi pẹ̀lú rẹ̀, mi ò yá ni yóò máa pẹ́, mi ò ní sọ yá kó máa wá pẹ́. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí ọ̀rọ̀ kóyákóyá ni. Ọjọ́ eré ti lọ, àgbà ti dé, mi ò lè máa retí mọ́ wípé àsìkò sì tún kù, àsìkò kù, kò séyìí wọn níbi tó dé yìí. Rọ́bì, èrè Ọlọ́run ọba, mo ti súnmọ́ ọpẹ́ kí báyìí o, tòsí mo mọ̀ pé tòsí mi ló ń bẹ, èmi náà ti wá tán sí ọ lára. Kìí ṣe títàn tàwọn súfì o, tí wọ́n wá rò wípé Ọlọ́run tán sáwọn lára tó jẹ́ ti ilẹ̀ hard, tó jẹ́ èyí tí ìkànnù àwọn ọ̀dàlẹ̀ ẹni tó ń gbé wá ń tiẹ̀ yìí ń kọ̀ o, táwọn kan wá ń sọ pé tàfáàní àwọn tán sí ike nínú súfì tí ò lẹ́sẹ̀ lẹ́lẹ̀ yìí ń. Àsìkò ẹ̀kọ́, àsìkò ọ̀rọ̀ èyí ń kọ́ ni là ń bá lọ yìí. Tó ǹjẹ́ ìrẹ́ Ọlọ́run, mo pè ọ́ bó ṣe tó, mo sì súnmọ́ ọ́ bó ti ṣe wà. Ǹjẹ́ ní tí mo fẹ́ wá tọrọ lọ́dọ̀ rẹ lẹ́yìn ìgbà tí mi ò rí gàgá kan láàrin mi pẹ̀lú rẹ, mo ríra mi lẹ́ni tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí níbi ìbéèrè mi yìí, pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo ara, mi ò sì fẹ́ kí wá jẹ́ sí pé mi náà gangan tún hàn mbẹ́, ìrẹ nìkan mò ń fẹ́ kó hàn, Rọ́bì, ní ìrẹ nìkan, mo sì mọ̀ pé ìrẹ nìkan ló lè dá a ṣe. Pé kí n tún wá sọ pé Olúwa tèmi, Olúwa, mo kégbé ọ̀hún, kí ni mo wá ń tọ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run? Habuli mina salihin, ẹ̀bùn, irúfẹ́ ẹ̀bùn wo ni látọ̀dọ̀ rẹ mò ń fẹ́ kó o fún mi? Kí ló fẹ́ wá fún mi?
mina salihina. Wọ́n pọ̀ lọ́dọ̀ rẹ tiẹ̀tiẹ̀, láwọn ọmọ rẹ, láwọn ẹni rẹ, láwọn ọmọ àrídùnnú, àwọn ọmọ tí ń kúni lọ́wọ́ ń di iṣẹ́ tínú ẹni ó sì máa dádùn, tó sì máa fi wọ́n fi dúpẹ́ fọlọ́run wípé ààrẹ Ọlọ́run, mo dúpẹ́ pé ó kó àwọn eléyìí sẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n pọ̀ lọ́dọ̀ rẹ tiẹ̀tiẹ̀, wọ́n sì tólẹ̀ lọ́dọ̀ rẹ. Mò ń fẹ́ kó o bá mi ṣẹ̀ṣà ìkan nínú wọn, ṣẹ̀ṣà wọn kan nínú wọn láwọn tí yóò jẹ́ sí wípé ẹni rẹ tíre náà tán sí wọn lára. Fún mi bùnmi. Tá a bá sì wọnú Al-Qur'an, ní gbogbo àyè ibi tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ wípé ká buni lọ́mọ, wàhábà lọ́lọ́run bá máa ń lò. Àhábùlì. Lillahi mulku samawati wal ard yakhluqu ma yasha yahabu liman yasha'u inatha. Fíìlì wàhábà ni Ọlọ́run àmọ́ sábà sọmọ́ mọ́ ni nínú Al-Qur'ani. Lọ́wọ́ gbogbo àwọn àyè, àwọn àyè, àwọn àyè. Zamakhshari fi yé wa nínú tí àkàṣàfù rẹ̀ wípé òun ò bá rọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ Lárúbáwá, nínú Kùránì nìkan lòun ti bá. Òun kàwé Lárúbáwá débi tá à ń kà á dé, ká wá sọ ọmọdé bùn wípé wàhábà àbùn ọ́, híbà ẹ̀bùn, ká so mọ́mọ́ nínú Kùránì lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tí fi ń fi bí ọmọ ṣe tó, bípò rẹ̀ ṣe jẹ́ nínú ilé ayé ènìyàn látọ̀dọ̀ Ọlọ́run ọba sáwọn ènìyàn. Ǹjẹ́ nípa báyìí, Rabbi abli mina salihin, mi ò wá nǹkan kan lọ́dọ̀ rẹ ju nínú àwọn ọmọ rẹ, ọmọ dáadáa. Ǹjẹ́ àwa náà tá a bá fẹ́ tọrọ ọmọ, ẹ̀kọ́ ńlá ni ànábì wọn gbé kalẹ̀ fún wa o. Gbogbo àwọn ànábì náà bẹ́ẹ̀ náà sì ni o. Habli min ladunka dhurriyyatan tayyiba, àwọn ọmọ tí wọ́n mọ́ pẹ́pẹ́pẹ́ náà ni ó fún mi o, nínú ìjọ́mọ ènìyàn, nínú ìwà wọn, nínú lílọ bíbọ̀ wọn. Ànábì Ibrahima, habli mina salihina, fún mi nínú àwọn ọmọ rere, àwọn ẹni rere, súlùhù, ìwà rere, ìjẹ́ni rere, ó tẹ́tán síbẹ̀, òun ni mò ń tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run wá fún Ànábì Ibrahim lésì. Ǹjẹ́ sì ni láàmú gbọ́ lápá kejì tí ó fi máa jẹ́ ìtàn ẹ̀ràn àléyá? Kí Ọlọ́run ọba kí ó kún mi àti yín, kó fi wíwà dún àṣẹ wa lọ́ṣọ̀ọ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó ẹ máa bá wa ká lọ lórí tafsiri wa tí a ń bá lọ lónìí nínú Suratu Safat, tí a fi ń sọ ìpìlẹ̀ ọdún iléyá fún wa nínú Al-Qur'an. Àwọn àyà tí Ọlọ́run ọba fi ṣàlàyé rẹ̀ fún wa, àwọn náà là ń ké lọ lọ́wọ́. Ǹjẹ́ ibi tí àdúrà ọmọ yìí, tọrọ ọmọ yìí lọ́dọ̀ Ọlọ́run bó ti ṣe wá lóun kọ́kọ́ sọ fún wa wípé ẹ wo àgbékalẹ̀ ọ̀rọ̀ tó wáyé látọ̀dọ̀ Ànábì Ibrahim. Ànábì Ibrahim kọ́kọ́ sọ pé Ọlọ́run, mi ò fẹ́ ríra mi láàrin iṣẹ́ yìí, Rọ́bì, mi ò fẹ́ kí n hàn nú ẹ̀. Kò fi yá síbẹ̀, kò sì fi yá, kò fi nǹkan kan síbẹ̀. Ọlọ́run ọba nìkan náà ló pè. Ìyẹn náà wá wò ó, wá kẹ́kọ̀ọ́ mbẹ́ wípé gbogbo àti wọ́n fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, gbé Ọlọ́run ọba nìkan sì dúró wípé òun nìkan ló fẹ́ dá ṣe. Mọ́ àárín wípé èmi náà lọ́gbọ́n kan, èyí Ọlọ́run inú ètò òsì fẹ́mi náà ní mímọ́ jẹ́ ń rí lò, jẹ́ má sọ yìí kò kàn ọ́. Sọ fọlọ́run wípé òun wà nǹkan báyìí léyìí tó dáa lọ́dọ̀ rẹ̀ kó ṣe ṣe fún ọ, wá wo bọ́lọ́run ṣe sọ̀rọ̀ rẹ̀. Èsì lọ́lọ́run bá fún Ànábì Ibrahim lẹ́ẹ̀kan náà. Ọlọ́run máa sọ wípé ńgbà tó sọ̀rọ̀ bó ti ṣe, ńgbà tó ṣèbéèrè bó ti ṣe yẹ ó béèrè, tó gbàgbé kalẹ̀ ọ̀rọ̀ bó ti ṣe yẹ ó gbé, tó sì fi hàn wá gẹ́gẹ́ bó ti ṣe yẹ ó fi hàn wá bọ́mọ ní ṣe tó lọ́dọ̀ rẹ̀ àti irúfẹ́ yìí tí ń wá lọ́tọ̀dọ̀ wa. Fabasharnahu fa litaqib, litaqib, ìfúnnilésí ọ̀rọ̀ lójú ẹsẹ̀ wàm fáwọn ni.
Ká sọ̀rọ̀ tán, ká sì sọ èyí tí ó tẹ̀lé lẹ́ẹ̀kan náà gbọ́n lójú ẹsẹ̀, ká má jẹ́ òpẹ́. Òun lọ́lọ́wọ́n bá lò fún Anabi Ibrahim. Lànàbí ọlọ́wọ́n bá ní lójú ẹsẹ̀, basharnahu bi ghulamin halim. Amúhòdùnú wá bá Anabi Ibrahim lẹ́ẹ̀kan náà wípé Anabi Ibrahim tó o sì béèrè ni, káàrí fún ọ, orí nǹkan béèrè, o sì ní gbólóhùn, o sì mọ bá a ṣe ń tọrọ nǹkan lọ́dọ̀ wa. Àǹjẹ́ nípa báyìí, ìró dùnú kó wá bọ́ ọlẹ́kan náà níbi tó wà yìí. Kí ni ìró dùnú ọ̀hún? Basharnahu lita'zim. Pẹ̀lú bọ́lá òun ṣe tó, Ọlọ́run bá ní bí mo ṣe tó lémi Ọlọ́run, á máa sì ṣẹ̀ṣẹ̀ ọmọ fún ọ nínú èyí tó dáa jù lọ́dọ̀ mi. Àmọ́ irúfẹ́ mo fẹ́ ọmọ mo fẹ́ wá fún ọ, gulamin halim, ọ̀dọ́mọkùnrin kan. Ta àkọ́kọ́ náà, látara gbólóhùn ọ̀dọ́mọkùnrin, ọkàn Ànábì Ibrahim ti balẹ̀ wípé kìí ṣe obìnrin lọ́lọ́run fẹ́ fún òun, òun fẹ́ bí obìnrin, ọkùnrin lòun fẹ́ bí. Tọ́ gùlámù, ọ̀dọ́mọkùnrin, ìjà sí pé ọmọ ni ó ti safe nípa gbogbo àárẹ̀ tí ń ṣọmọdé ní kékeré, gbogbo wàhálà tí ọmọ rí ní kékeré, gbogbo dààmú tá a fẹ́ ṣe lérí ẹ̀ nígbà tí bá ń bẹ ní kékeré, ó ti bọ́ ń bẹ̀. Òun ti rí i lọ́dọ̀kùnrin. Nítorí pé àwọn ọlọ́wọ́n ọba ni ìró ìdùnnú tá a fún Ànábì Ibrahim ní wípé a fún ọ ní ọ̀dọ́mọkùnrin. Irúfẹ́ ìròyìn wo náà mọ̀ wá bẹ lérí ẹ̀ tá a sábà máa rí lára àwọn ànábì yòókù, tó yẹ pé Ànábì Ibrahim, ọmọ tọ́lù fẹ́ fún Ànábì Ibrahim Ọlọ́run fi fún gulamun halim, ọ̀dọ́mọdé tí ò ní ntí tó já sí pọ́dọ̀ àgbàlá tí ń rí àwọn ọmọdé yìí sábà ní ọmọ tí ó ní ntí ntàgbà ní láàfún ọ. Allahu akbar, kò sẹ́ni tó mọ̀ ọ̀rọ̀ tọ́tọ́ lọ́wọ́. Ọmọ tí ò ní ntàgbà ní láàfún ọ, kí ni ntàgbà ní tọmọdé ò ní? Hilimu, olórí sùúrù, àgbà sùúrù. Ọ̀tọ̀ ní sọ́bùrù, ọ̀tọ̀ wá ní hilimu. Hilimu ní láàfún ọmọ yìí. Ọ̀dọ́mọdé sùúrù láàrin lọ́dọ̀mọdé, àmọ́ sùúrù tí yóò so mọ́ làákàyè, tí yóò so mọ́ gbọ́n, tí yóò so mọ́ yé, tí yóò mọ tú wípé ẹni tá à ń ṣe sùúrù lérí èyí àti mọ bó ti ṣe jẹ́ nípìnlẹ̀, a sì ti mọ bí ó ṣe rí lọ́jọ́ iwájú, òun ni hilimu. A fún un ní òdùnnú wípé àárọ̀ ọmọ tí ògidì sùúrù mọ̀ bẹ́ lọ́dọ̀ rẹ̀ wọn la fẹ́ fún un. Ha lérí wípé Ọlọ́run ti mọ iṣẹ́ tó fẹ́ ṣe, Ọlọ́run sì ti mọ̀ wípé sùúrù là ń ní la fi ń ṣerú ẹ̀. Ìdínú tó jẹ́ sí wípé tẹ́ ẹ bá lọ wọnú súrátù Màríyámà, nígbà tí Ọlọ́run bá tí ó ròyìn ànábì Ismaila níbẹ̀, kí ló wí? Wadhkur fil kitabi Ismaila innahu kana sadiqal wa'di wa kana rasulan nabiyya wa kana ya'muru ahlahu bis-salati waz-zakati wa kana 'inda rabbihi mardiyya. Kana sadiqal wa'di. Tó bá a ṣàdéhùn, àmọ́ má déhùn rẹ̀ ṣẹ́ ni, olóòótọ́ ni nínú àdéhùn. Béèyàn ò bá jó ní sùúrù tó pín síbi tí sùúrù pín sí, kò lè mọ má déhùn ṣẹ. Bó bá ṣe fún ọ yóò mú un ṣẹ, bó bá ṣe fún yóò sùn rẹ wípé kò ní jọ̀wọ́ tiẹ̀ ní ó ti bàjẹ́. Ó wà nínú ìtàn wípé Ànábì Ibrahim, ànábì Ismaila, téèyàn bá bó bá bá ní ká pàdé láyè kan, tó bá yóò ti débẹ̀ káàgó tó lu ẹ̀ débẹ̀ ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá ti dé kò ní kó mẹ́. Kọ́dà ó wá nú ẹgbà wá wípé ó wá yé pé oṣù odidi ọjọ́ kan tí fi ń retí ẹni tó ń tẹ ẹni tó fún un ládéhùn tó sì wà mẹ́ tí ò lọ. Ìbádà nìkan ní ń já nírọ́ ní ń lọ ṣe ìbádà ní sì ń padà wá síbẹ̀. Ǹjẹ́ ọmọ tí Ọlọ́run bá fi ṣàdéhùn fánàbí Ibrahim náà ní gulamun halim, ọmọ tó pin nínú sùúrù, tó jẹ́ pàpín sùúrù ní mẹ́lọ́dọ́ rẹ̀. Ńgbà Ọlọ́run bá fún ní ìró ìdùnnú nìtàn, Ọlọ́run bá wá fún alálàyé bó o ní ọ̀rọ̀ léyà ti ṣe jẹ́. Ọlọ́run bá ní falamma balagha ma'ahu sa'ya. Nígbà wá dìbí wípé ọmọ yìí dàgbà tó lọ́jọ́ irí tó ti lè máa ran Ànábì Ibrahim lọ́wọ́, Tó lè máa bá gbégbá, tó lè máa bá gbáwo, tó lè máa bá lọ sóde, tó lè máa bá ṣe àwọn iṣẹ́, ó lè máa jọ́sìn pẹ̀lú rẹ̀ ní tó jẹ mọ́ jọ́sìn. Àwọn iṣẹ́ tó kù náà tí ó máa ṣe, ó ti lè máa bá ṣe, tó ti lágbára àti lè máa ṣe, àti máa jáde, àti máa lọ sáyàn àyè kọ̀ọ̀kan pẹ̀lú bàbá rẹ̀. Ìyẹn tí bàbá rẹ̀ ò lè gbé, ó ti lágbára àti lè máa gbé. Àwọn àfáà ní ọdún 13 lànàbí Ibrahim, lànàbí Ismaila ní lákòókò ni. Àwọn ẹlòmíín lọ́dún 12, àwọn ẹlòmíín lọ́dún 9, àmọ́ èyí tẹnu kò sí jù náà ní ọdún 13, wípé ọdún 13 ni ànábì Ismaila ló ní lásìkò yìí. Ǹjẹ́ ńgbà tí Ànábì Ibrahim ti lágbára tó ti lè kún bàbá rẹ̀ lọ́wọ́, kí ló wá ṣẹlẹ̀? Qala ya bunayya inni ara fil manami anni adhbahuk. Ànábì Ibrahim, ọlọ́wọ́n ọba ó fún un rí lójú oorun, lójú ran, ó fún lálàálá. Ànábì Ibrahim wá lálàá. Kí ni nítorí nínú àlá rẹ̀ ni wípé òun mú ọ̀bẹ lọ́wọ́, ọmọ tòun sì ń bẹ lábẹ́ tòun, tóun fẹ́ mọ́ òun dù òun á ní mò ń rí wípé mò ń gbọ́bẹ lọ òkè, mò ń gbọ́bẹ lọ ọlẹ̀, tí mo sì ń wọ ọmọ mi nísàlẹ̀ wípé òun ni mo fẹ́ dù yìí. Mo ríra mi lérí ètà ẹni tó fẹ́ tí ń du ọmọ. Ẹ sì wá gbàlàyé nípa àwọn ànábì Ọlọ́run. Àlá táwọn ànábì Ọlọ́run ọba bá lá, wáàyí ni, wáàyí ni àlá àwọn ànábì Ọlọ́run. Àlá àwọn èyí ṣe irọ́, nítorí pé àṣetáni ò lè wọ ara àwọn ànábì Ọlọ́run kó ṣe nǹkan kan. Èyí tí ń wọ ara àwa ènìyàn, tí ń kírẹ́tì àlá tó wù ú, tí ń fi á fi ṣe nǹkan tó wù ú, kò lè ṣe bẹ́ẹ̀ lára àwọn ànábì Ọlọ́run. Ló fi jẹ́ sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ tí ó fi bẹ̀rẹ̀ wá, tá fi bẹ̀rẹ̀ wáyí fún Ànábì wa Muhammad náà ní àlá. Tó bá rí nǹkan kan lẹ́nu oorun, yóò sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbalaja, kàbálájì ṣubú, kàfálákì ṣubú, bẹ́ẹ̀ ni ó fi ṣẹlẹ̀ níwájú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí bó ṣe ṣe fún Ànábì Ibrahim. Gbàtà Ànábì Ibrahim wá rà láàyè, ẹ wá béèrè wípé èyí àti rí, ṣé kí Ọlọ́run ọba kó gbé wá yìí fún Ànábì Ibrahim pé Ànábì Ibrahim gbọ́ o, mò ń fẹ́ ṣe báyìí, mò ń ṣe báyìí, ṣó ti Ọlọ́run ọba ni? Tó wá jẹ́ sí wípé káwá lọ gbé gbà láfún náà. Bẹ́ẹ̀ ni nínú ìkáàánú Ọlọ́run, ọba Rahimu lọ́lọ́run, ọba Rahmanu lọ́lọ́run, ọba aláàánú lọ́lọ́run, Rahimu dúníyà wal akhirah, Rahmanu dúníyà wal akhirah, rahimuhuma náà ni Ọlọ́run. Ọlọ́run ọba bá gbé ká ní wáyí direct, ah, yóò wíwo, yóò lè lára ẹ̀, yóò wá ṣe sùúrù lóòótọ́, yóò wá gbà fọlọ́run lóòótọ́, àmọ́ yóò kọ́kọ́ jẹ́ nǹkan gbígbóná tó le. Àmọ́ ń gba Ọlọ́run bá ti gbégbá nú àlá, àlá lórí, yóò kọ́kọ́ àwọn àmì àlá kan, eyín yóò mọ wá, yóò ti mọ wá tẹ ẹ̀mí rẹ̀ wálẹ̀, yóò mọ wá túmọ̀ rẹ̀, yóò mọ wá àlàyé rẹ̀, títí ó fi á rí wípé àà bó ṣe jẹ́nu. Yóò rí i lákọ́kọ́, yóò tún rí i lẹ́ẹ̀kejì, yóò tún á rí i pé Ọlọ́run kàn fọ́mọ̀ ọ̀rọ̀ yìí o. Ǹjẹ́ ìgbé gbanú àlá fún Ànábì Ibrahim lérí wípé àlá ń bẹ náà na wáàyí tí Ọlọ́run bá fi máa ń gbé wáàyí fún àwọn ànábì rẹ̀. Àmọ́ eléyìí náà láti lè fi gbé ọ̀rọ̀ yìí fúyẹ́ fún Ànábì Ibrahim lọ́lọ́run ṣe gbé gbanú àlá. Àmọ́ ẹ jẹ́ á gbàlàyé dáadáa. Àwọn tẹ̀sírìn tí Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò gbé tẹ̀sírìn gbanú àlá. Tẹ̀sírìn wá ní wáàyí ni. Tẹ̀sírìn wáàyí dàrẹ́tì ni a máa sọ pé Kùránì inú àlá rárá o, kò wá inú àlá gbó Kùránì tí wọ́n ké fún ànábì ni. La tuharrik bihi lisanaka lita'jala bihi inna alayna jam'ahu wa qur'anahu. Àwa kan tá a wá dé, tá a wá ń ṣe súfí tí ò ní sense, tí ó wàá rí pé òun rí kankan nú àlá, tó ń rí inú àlá wá jẹ́ báyìí, àà bá jẹ bó fẹ́ bí ànábì sọ fún wa wípé wáhid wa arba'ina juz'an mina nubuwa náà ni àlá.
Kì í wá ṣe pé kó tún wá di ká wá sọ di bàbàrà bẹ́ẹ̀, káṣọ́ra alárin nìkan wọ́n bá ṣe kèfèrí látara àlá tí a bá ń la. Ẹ̀kọ́ Islam nípa àlá ó ti ń bẹ níbẹ̀, kọ́lọ́n kó fún wa kó jẹ́ àmọ́ lo ẹ̀sìn bọ́lọ́run ṣe ní àlò. Ǹjẹ́ Ànábì Ibrahim ti lálàá? Ọlọ́run ti gbé e fúyẹ́ fún, ó ti ṣe sùúrù lérí ẹ̀, ó ti gbà fọ́lọ́run, ó wá kú. Èmi ó bá jẹ́ ní tí mi nìkan fẹ́ dá ṣe ni iṣẹ́ ti yá, torí pé Ọlọ́run ò lè bọ́ à ń ṣe kan kákọ̀ tọ́lọ́run bá ti ní ó yá, ó ti yá náà nù. Àbó làwa ṣe ọmọ náà iṣẹ́ àṣírí lọ́wọ́ balẹ̀ kan náà bẹ́ẹ̀ ká sọ fún pé Ọlọ́run ti ní pa ọ́, ó yá bó sí gbogbo ọmọ bọ̀ wá bí ẹ yẹ kí n dún ọ lẹ́ẹ̀kan náà. Ànábì Ibrahim ẹlẹ́kọ̀ọ́ ni, onímọ̀ ni. Ó mọ̀ pé ọmọ tó ń tọ́ ọlọ́dọ̀ ọlọ́mìnà sọ́ọ̀lì hìnà nínú àwọn ọmọ rẹ̀ ló ń tọrọ. Ọlọ́run sì sọ fún un wípé irúfẹ́ báyìí náà lòún fún ọmọ ń sùúrù lòún fóun. Ǹjẹ́ ìtọ́lọ́run ní kí n sọ ni mo bá sọ fún lórí sùúrù tọ́lọ́run bá ti fún yóò àtẹ́wọ́gbà ní ó fọ̀rọ̀ yìí fi ṣe. Ǹjẹ́ nípa báyìí Ànábì Ibrahim fi wá lọ bá ọmọ ẹ̀. Kò ṣe bàbá alágídí, bàbá àṣẹ Ọlọ́run ọba ni. Ọlọ́run bá ti ní ṣe báyìí bí wọ́n gbọ́dọ̀ bá ṣe. Ìrẹ́ bàbá náà nílé, ó kéwú, ó fún ọmọ ní mímọ́, ó ní tó fẹ́ kọ́mọ rẹ, má sọ pé dandan bí mo ti dé ò gbọ́dọ̀ má ṣe. Ṣàlàyé ọ̀rọ̀ fọmọ, wí fún bọ́lọ́run ti ṣe wí, kó wá wo bọ́mọ rẹ ó ṣe ṣe. Ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ kọ́ wa látara rẹ̀ ní. Ànábì Ibrahim pé ọmọ rẹ̀ wọlé, ó ní yá bunayya, ìrẹ́ ọmọ mi, ìrẹ́ ọmọ mi kékeré yìí, fiston bunayya, ọmọ mi kékeré yìí, àwa gbọ́rọ̀ kan wọ́n. Kí ni ọ̀rọ̀ náà o ọmọ mi o? Ní èmi tó rí yìí o, àrà mo ti rí àkọ́kọ́, èkejì lójú ọ̀run mi, kí ni mò ń rí? Ohun tí mò ń rí ni wípé ó wà ń sàlẹ̀ báyìí ni mò ń dùn ọ́. Tí mò ń rí lójú àlá mi nù. Ẹ wá wò ó, ẹ wo bó ṣe gbọ́rọ̀ kalẹ̀, nítorí gẹ́ẹ́ ló gbé kalẹ̀ fún, nítorí pé kìí ṣe òun náà ló hún, kìí ṣe òun náà, Ọlọ́run ọba ló gbé kalẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá sọ fún ọmọ? Fanzur madha tara, eré ọmọ mi bá ń wo ọ̀rọ̀ yìí o, kí á ní tó rí sí, kí ló rí sọ̀rọ̀ yìí, bá ń wo kí ló rí sí, aláyìí tí mò ń la rúfin aláwò ni, ẹ báwo ló ṣe jẹ́, báwo la ṣe ṣe? Ó sì ti gbọ́ yé o, ọ̀rọ̀ ti yé o, àmọ́ fọmọ náà pàápàá láyè léyìí tó sì ti mọ̀ wípé ọmọ rẹ ni, kò lè lòdì sọ́rọ̀ tòun, kò lè ṣe nǹkan míì yàtọ̀ sí ní tí Ọlọ́run ọba ń fẹ́. Tòun ti bẹ́ẹ̀ náà ó gbọ́rọ̀ káláyà, ó ṣe ṣáwúrà pẹ̀lú ọmọ rẹ̀. Ẹ wá wọ ọmọ tí ó lẹ́kọ̀ọ́, ọmọ tí a bí léere, ọmọ tí Ọlọ́run bá ti fún lóye láti kékeré. Ẹ wo bó ló ṣe fèsì fún bàbá rẹ̀. Ó ní yá abati, ìrẹ́ bàbá mi, ìrẹ́ bàbá mi. A máa sọ pé yá àbí, àmọ́ nínú Lárúbáwá yá abati, wọ́n á tún fi táàní fi kún àlàyé rẹ̀. Àsìkò ní sí láti lè máa tún wọnú èyí wọn. Yá abati, a fi ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ni, a fi ń sọ̀rọ̀ bá a ṣe súnmọ́ ni tó ni, ìpeni ní pé àpọ́nlé ni. If'al ma tu'maru. If'al ma tu'maru. Wá wò. Kò sọ fún bàbá rẹ̀ wípé bàbá mi kò sí dàbí lọ́mọbẹ máa wá dùn mí, ó ṣáà ti wá máa ṣiṣẹ́ tí wọ́n rán ẹ̀. Kí ló wí? If'al ma tu'maru. Èyí tí wọ́n pa ẹ́ láṣẹ, ǹjẹ́ sí kí mo gbà pé kì í ṣọ̀dọ̀ ẹ ló ti kó àṣẹ nu tó wá fún ọ látọ̀dọ̀ Ọlọ́run. Ìfàál, àṣẹ tí wọ́n pa ọ́ múṣẹ, jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ọba rán ọ. Wo Ọlọ́run ọba ló gbé síwájú, kò gbé bàbá rẹ̀ síwájú. Abẹ́ àṣẹ Ọlọ́run ọba ló kí bàbá rẹ̀ sí. Ó fi ń sọ ń bẹ̀ wípé bàbá mi, èmi náà ti gbà pọ́lọ́run ọba ló rán ọ ń ṣẹ́. Mo ti palẹ̀ mọ́ sùúrù láti fi gbé, mo sì ti yọ̀ǹda ara mi fún ọ lérí àṣẹ tí Ọlọ́run ọba pa ọ́. Wá wo ibi tó dànù ọ̀rọ̀ ní ibi tó wá, ibi tó ọ̀rọ̀ Ismaila wa dá sí tó wá fi ní lọ́kàn balẹ̀ dójú ẹ̀ sí. Ó ní satajiduni insha Allahu mina sabirin. Ìrẹ́ bàbá mi, ìrẹ́ bàbá mi, wàá rí mi ní kíni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tún wò ó lẹ́yìn gbígbà ẹ̀ tó gbà tán, ó fẹ́ ṣàdéhùn, ó fẹ́ ṣe àdéhùn kó o fi máa rí báwọn àyà ṣe ń so mọ́ra wọn. Wàsíkò fil kitabi Ismaila innahu kana sadiqal wa'adi. Tó bá ṣàdéhùn a máa mú un ṣẹ, ó sì mọ̀ wípé ìmú àdéhùn ṣẹ ò lè ṣẹ bọ́lọ́wọ́n ò bá fọwọ́ sí. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan illa an yasha Allah. Bọ́lọ́wọ́n bá ò bá fọwọ́ sí àdéhùn tóun ṣe ò lè ṣe. Òun ti gbà, bọ́lọ́wọ́n bá ò bá fọwọ́ sí kò ní í ṣe. Wọ́n wá rò wípé àbóhun lòun ò fẹ́ ṣe ni. Lérí ọwọ́ tóun òun ti dúró bẹ́ẹ̀. Àmọ́ òun tún so gbogbo ẹ̀ mọ́ àti ṣe Ọlọ́run, bọ́lọ́run bá ti ní yóò ṣe, yóò ṣe ni. Tó ó rí mi tó lòun bá fẹ́, bó bá ti wú Ọlọ́run ọba sí mina sọ́ọ̀bì rí náà. Allahu Akbar. Ó rí mi nínú àwọn ẹni tí Ọlọ́run ọba ti fi sùúrù hàn lára wọn, tí wọ́n ti jẹ́ àpẹẹrẹ rere fúnlé ayé nínú sùúrù. Ọ̀rọ̀ pọ̀ mẹ́. Àwọn tí wọ́n ti jẹ́ model fún sùúrù, inú wọn ló ti rí mi. Àwọn tí ìpinnu ti ń bẹ lérí wọn wípé bá jẹ́ ti sùúrù ọ̀dọ̀ wọn ló parí sí, inú wọn ló ti rí mi. Àárín wọn ní ìmọ̀ bẹ́ẹ̀. Kò sọ wípé sátẹ̀jídù ní sọ́ọ̀bìrá, ó rí mi lẹ́ni tí ó ṣe sùúrù. Ẹ rántí Ànábì Musa tí ó ń sọ fún, tí Hidu sọ fún wípé o lè ṣe sùúrù. Tánàbí Ibrahim ní, tánàbí Musa sọ fún pé àà èyí ti rí tó a sọ pé mi ní ṣe sùúrù. Láńtẹ́sẹ̀ tí a máa ń yàn sọ ọkẹ́ kọ́lá sàtẹ̀jídù insha Allah tó sọ fún pé tí ànábì tí Khidir ń sọ fún ànábì Musa wípé fa kayfa tasbiru ala ma lam tuhit bihi khubra qala satajiduni insha Allah sabiran ló ń wí. Satajiduni insha Allah sabiran. Tọ́ ṣe àrí wípé ńgbà tó délẹ̀ tán, ó ní ó rí mi lẹ́ni tí ó ṣe sùúrù. Tó o bá fi wọ́n wéra wọn wò, wàá rí wípé ànábì Ismaila sọ wípé ó rí mi láàrin àwọn ògidì ń sùúrù, àwọn tí sùúrù ti jókòó pa sí wọn lára. Ó rí mi nínú sùúrù, ó rí mi ló ní sùúrù, ó yàtọ̀. Ǹjẹ́ bàbá àtọmọ, ẹ wo ọ̀rọ̀ bàbá, bàbá lòun ó sọ̀rọ̀ fọmọ rẹ̀, ọmọ náà fèsì. Wo ìjókòó àwọn méjèèjì, wo ọ̀rọ̀ táwọn méjèèjì jọ sọ, sí wọn tán sọ fúnra wọn, wo bó òní ti ṣe rí, wo bẹ́kún ó ṣe máa dà lójú ẹnì kọ̀ọ̀kan. Àmẹ́kùn ìgbà fọlọ́wọn bá ní kèé ṣẹkún kíni, kèé ṣẹkún àbámọ̀, kèé ṣẹkún bó lọ́rọ̀ mi ṣe rí, bó ọmọ kan ṣoṣo náà tí mo bí ń wá pa báyìí yóò wá jẹ́ ti ìrònú, tí ìrònú kọ́ ti ìgbà fọlọ́wọn bá ní, tí ìfẹ́ mú àṣẹ ọlọ́wọ́n ọba dógòńgó lọ́wọ́n ọba fi wá ní fàlámà aslama. Nígbà táwọn méjèèjì, bàbá ó gbà fọlọ́hún, ó juwọ́lẹ̀ fọlọ́hún, ó ní ìrọ̀lọ́wọ́n ọba, ó ní ń pamọ́ mi, mo rẹ́dì láti pa ọmọ náà. Òun náà ní ìrẹ bàbá, ọlọ́wọ́n ọba pa ọ́ láṣẹ, mo rẹ́dì, mo gbàṣẹ rẹ gbọ́gbọ́, èmi náà mo juwọ́lẹ̀ fọlọ́hún. Àwọn méjèèjì wọ́n jọ juwọ́lẹ̀ fọlọ́wọ́n ọba asílàmọ́, wọ́n yọ̀ǹda ara wọn, wọ́n yọ̀ǹda ìṣẹ̀mí wọn, wọ́n yọ̀ǹda ayé wọn, wọ́n yọ̀ǹda gbogbo ohun tí wọ́n ní, wọ́n yọ̀ǹda rẹ̀ fọlọ́hún. Bàbá wa ní ọmọ ni lóòótọ́, a lè sọ ọmọ mọ́lẹ̀, a lè di ọmọ ní ọba gbọ́ ọmọ, ọmọ ó ti yá o, bó bá yá kìí pẹ́, àṣẹ Ọlọ́run ọba ni, Ọlọ́run ti ní àṣẹ, àgbọ̀dọ̀ jẹ́ mọ́ fífalẹ̀ torí pé ká má gba nǹkan kí nǹkan láàyè. Ọba sojú ọmọ délẹ̀, wàtẹ́lẹ̀hù lílì jẹ̀bí náà, wàtẹ́lẹ̀hù lílì jẹ̀bí ni, ó sojú ọmọ rẹ̀ délẹ̀, ó fojú ẹ̀ fi bolẹ̀. Àlìjẹ̀bínú agbárí báyìí ló ń pè ní jẹ̀bín, oníjẹ́jẹba.
Méjèèjì ẹ̀gbẹ́ mi ni wọ́n ń pè ní jẹ̀bi náà ni, jẹ̀bi inú kan lọ́tún, jẹ̀bi inú lójú kan lósì. Ń já sí wípé ó fi ojú rẹ̀ délẹ̀ sérí ẹ̀gbẹ́ kan agbárí rẹ̀ lérí wípé ẹ̀yìn àtẹ̀yìntẹ̀yìn ló fẹ́ dùn ni, kò fẹ́ gbé kó fẹ́ ẹ̀yìn kó fi ṣọ̀kọ́ ẹ̀ fi lélẹ̀ kó wá dùn lọ́rùn. Ìwọ náà wò ó, tó bá gbé kalẹ̀, tó bá fẹ́ wá dùn, tó wọn bá ṣíjú tójú wọn bá pàdé ńkọ́, bóun ni ó ṣe ṣe? Ah, níbi Ibrahim yìí pé eyín wọn ò lè ṣeé ṣe tí mo bá fi wá ní kí irú èèyàn ní lò ah yóò lè mi ò lè mọ èmi àtọmọ mi ojú wọ ò lè pàdé léyìí tó já sí wípé ìmọ̀ dù. Tẹ́ bá kanú, tẹ́ bá wọ àwọn tẹ̀fsíìrì Alibagawi, Ibn Kẹsìrì àti lọ́dọ̀ Tọ́bárí, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wáyé láàrin Ismail àti bàbá rẹ̀ nígbà tí bàbá rẹ̀ sojú rẹ̀ délẹ̀ tí ò di ọwọ́ ẹ̀ tí ò di ó ní ah bàbá mi wo ṣe mo dì mí lọ́wọ́ ṣe kí ni wọ́n ṣàlàyé yìí wọn lọ, àmọ́ la pé àlàyé yìí wọn Kùránì kò sọ̀rọ̀ bá ń bí a nídìí àti ìtumọ̀ tẹ̀síwájú ní lọ́la àsìkò tí ń bẹ pẹ̀lú wa fún tẹ̀fùsírì wa. Ǹjẹ́ nítorí pé wọ́n bá àsìkò díẹ̀ náà ló kù, ó sì a sì ń láti dé ìparí àwọn àyà yìí kí a tó kásìkò náà tó lọ. Ǹjẹ́ Ànábì Ibrahim sójú ọmọ rẹ̀ délẹ̀, ó wá gbọ́bẹ̀ ókè. Ìwọ náà wò ó, èyí tó rí nínú àlá rẹ̀ òun náà kọ́nu, ọmọ ń bẹ nsàlẹ̀, ọ̀bẹ wà lókè, ó múra bí ẹni fẹ́ máa dú nítorí nínú àlá nù ni. Nítorí gẹ́gẹ́ bó ṣe rí nínú àlá ni òun ló rí ní ìṣẹ̀lẹ̀ lójú ara ẹ̀ báyìí. Ǹjẹ́ ńgbà téyí ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wanadaynahu an ya Ibrahim. Ìgbà tó sojú ọmọdé lẹ̀ tó gbọ́bẹ tó fẹ́ máa du, ó fẹ́ máa gbé ní lérí báyìí, àbáwá képe ya Ibrahim, ìrẹ́ Ibrahima. Àwọn àfáàní Jibrilu ló pe Ibrahima, ó pe Ibrahima, Jibrilu pe Ibrahima lójú ẹsẹ̀. Kọ́dé kí ni Jibrilu ń wí fún Ibrahima? Kọ́dé saddaqta ru'ya. Ààyè ànábì ìrẹ́ Ibrahima, àlátòlá ó ti mú iṣẹ́, ó ti pè lóòótọ́, ó sì ti járí ẹ bó ṣe rí lẹ́nu àlá rẹ̀ òun rí, ó ti ṣe gẹ́gẹ́ bó ṣe ríra rẹ̀ nínú àlá nì, ó ti mú iṣẹ́ ní ojúfò gẹ́gẹ́ bẹ́ẹ̀. Sọ̀dákọ̀tà ru'ya, àlátòlá ó mú iṣẹ́ lóòótọ́, òfin ayé gẹ́gẹ́ bó ti ṣe wá, gẹ́gẹ́ bó ti ṣe rí. Ìpè tá wá ń pè ọ́ yìí, pípè tí ń wá bọ́ ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí, inna kadhalika najzil muhsinin, bá a ṣe ń pè àwọn ẹni ire la pè ọ́ yìí, bá a ṣe ń pè àwọn ẹni ire náà là ń pè ọ́ yìí. Àfà ò gbọ́dọ̀ ò wálàyé ọ̀rọ̀ bọ́lá wọn bá gbìdánwò rẹ tó o sì wá gbà kọ́lọ́wọ́n ọba ló gbìdánwò tóun ló sọ̀rọ̀ tóun báyìí, tó bá yọ̀ǹda rẹ fọlọ́hún wàá rí Ọlọ́run pè ọ́. Gbọ́ ọ̀nà yóò wù lọ́lọ́run fi ń pẹ̀dá rẹ̀. Jìbìrìlù Ọlọ́run rán sí Ànábì Ibrahim, Ọlọ́run ọba tí ò sígbà tí ò sí wáyù mọ́, Ọlọ́run ọba yóò mọ̀ ọwọ́ tí ó gbà fi pè wọ́n náà, tí ó fi já sí wípé gbogbo ohun tí rẹ̀ náà ń fẹ́ Ọlọ́run ọba yóò ṣe fún ọ. Bá a ṣe ṣe fún Ànábì Ibrahim yìí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba máa ń ṣe fáwọn ẹni rẹ̀. Inna hadha lahuwal bala'ul mubin. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ká gbìdánwò ènìyàn láyé, àdánwò tá a ṣe fánàbí Ibrahim yìí, òun ni àdánwò tó fojú hàn pàmbélé lógidì àdánwò. Wa fadaynahu bidhibhin azim. Àwa sọ fánàbí Ibrahim wípé tí ọmọ rẹ kúrò níbẹ̀, àwa fún ní ògidì ẹran, lẹ́ran tó tó ẹran, zibuhun azim, ẹran tó tóbi. Nínú ká sọ pé ẹran tóbi gidi, àgbò tó Tóbi gan. Àwọn àáfàá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìpìlẹ̀ rẹ̀, àmọ́ yìí ń kọ́ ló jẹ wá lógún ní lára ọjọ́ tòní. Ọlọ́wọ́n ọba ló jẹ́ ẹran títóbi lọ́la wípé ọ̀dọ̀ ọlọ́wọ́n ọba ló ti kó ní tó bá kó lọ́dọ̀ Ọlọ́run, kò sí ní tí ń bẹ láyé tá a lè fi wé. Ó jẹ́ ẹran ńlá, ó jẹ́ ẹran tó tóbi nínú ẹ̀dá rẹ̀. Ó jẹ́ ẹran ńlá, ó jẹ́ ẹran tó tóbi látara ẹni tó fẹ́ pa. Ó jẹ́ ẹran ńlá, ó jẹ́ ẹran tó tóbi nítorí ọmọ tá a fi ṣèpàrọ̀ fún. Bíbí nàbí gbogbo léyà tá yóò sì mọ táwọn wá pa láyé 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 tálíkì ó mọ̀ òun fi dé, Ismaila náà lọ́wọ́ bá fi ṣèpàrọ̀ fún. Ǹjẹ́ ìpẹ̀ràn léyà ibi tó ti kó nu ni eré Ànábì Ibrahim ló ti kó wàtàrákínà alayhi fil akhirina, ká máa wá pa léyà yìí. Ọlọ́wọ́n ọba wá fi lélẹ̀ lérí gbogbo àwọn tí ó máa wá lẹ́yìn Ànábì Ibrahim tálíkì àwọn máa ó fi dé. Ǹjẹ́ bí tá a máa parí ọ̀rọ̀ wa sí ni wípé salamun ala Ibrahim, àlàáfíà kó máa bá Ànábì Ibrahim, àlàáfíà kó máa bá Ànábì Ibrahim, àlàáfíà kó máa bá rẹ náà, àlàáfíà kó máa bẹ́ mi náà, àlàáfíà kó máa bẹ pẹ̀lú gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́wọ́n ọba kó kún wa lọ́wọ́, kó fi gbígbàdúrà fi ṣe wá lọ́ṣọ̀ọ́, kó wá jẹ́ kí Ìsìlámù wa kó fẹsẹ̀ rinlẹ̀, kó wá jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó kí gbígbàdúrà kó máa wá bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wa kọ̀ọ̀kan níbi tá a ti dú ẹran wa. Ọlọ́run má jẹ́ kí a ṣe ra wa ní ṣùtá látara rẹ̀. Oore tí ń bẹ lára rẹ̀, Ọlọ́run jẹ́ ó kankan gun sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run àti tóbi Ọlọ́run, ẹ̀san ládìpèlé ládìpèlé tí ń bẹ lára ìpẹ̀rànléyà, Ọlọ́run kó fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.